Lọ́pẹ́lọpẹ́ rẹ, Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ, Jésù. Ayé ayé ò bá yẹ̀yẹ́ wa, lọ́pẹ́lọpẹ́ rẹ. Kábíyèsí Elédùmarè, Ọlọ́run ti ṣe kọ́kọ́. Ẹ̀yin ènìyàn mi, eléyìí gbẹnu tán. Eléyìí ṣe kí ni? Ó gbẹnu tán. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nǹkan kan ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kí àwa kú oríire, ọmọ Yorùbá. Ẹ bá wa ẹ bó káàdì fídíò, ẹ jẹ́ kó dé, kó dóko, kó dé ẹ bẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nǹkan kan ti ṣẹlẹ̀ tó jẹ́ wípé tẹ̀yin kan bá gbọ́, inú yín á dùn. Ibi tí a fẹ́ jẹ́ kí obì wù sí, kódà ó ti ń wù síbẹ̀ báyìí, kódà obì yẹn kan ti ń láwẹ́. Ẹ gbọ́, ó ti wù, ó ti ń láwẹ́. Ara nǹkan tá à ń sọ lélẹ̀, ó ti wù, ara nǹkan tá à ń sọ lélẹ̀. Ó ti pẹ́ ta ti ń pariwo pẹ́yìn bàbá wa, ẹ jí lójú oorun, ẹ má jẹ́ kó máa kó yín ní pápá bora mọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá ti yarí tán pátápátá o. Bàbá ti yarí tán pátápátá. Wọ́n ti tọ́ba léèyàn yarí, wọ́n ti yarí. Wọ́n sọ débi wípé system tí Nàìjíríà ń lò yìí, error ni. Bàbá ní àfi kílẹ̀ Yorùbá dúró báyìí. Tí bá níná jó lórí omi, ẹni lọ pé ẹni kì í lọ kó ewu ẹ̀wà. Kò kì í ṣèmi mo sọ o, newspaper ló gbé o, ẹ máa rí. Bàbá wa Bọ́lá, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n jẹ́ ká mọ̀ wípé kò sí kan tó ń jẹ́ Nàìjíríà. Wọ́n jẹ́ ká mọ̀ wípé ìfọwọ́sowọ́pọ̀ àwọn kan ló jẹ́ Nàìjíríà. Wọ́n jẹ́ ká mọ̀ wípé oko ẹrú ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè àti bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dání, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọlọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàpàtà, ọ̀rìnkílẹ̀ mìtìtì. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tàbá rẹ́rìn ká ní arẹ́rìn ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ pọ̀. Owó bàbá dání, bàbá mi Májàsọ́lá, ẹ pẹ́ fún wa bàbá. Gbogbo ẹni tó bá sọ wípé kí ẹ má jẹ iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, òun ni ò ní jẹ́ tọmọtọmọ. Gbogbo ẹni tó bá sọ pé kí ilẹ̀ Yorùbá ẹ̀ má kọ́mọ Yorùbá, ẹ jẹ́ ká kí wa kú oríire. Ojú àwọn àgbà wa ti ń ṣí. Ọ̀rọ̀ tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n sọ lánàá, ẹ̀rù Ọlọ́run bá mi. Mo rò pé, hey, ṣé bàbá yìí ló ń sọ orúkọ báyìí sórí newspaper? Mo wá ń sọ lọ́kàn mi pé bàbá wa dẹ̀ ti máa mọ kíní ìtìpẹ́ o. Kí ló dé tí wọn kò fẹ́ kan ṣe nígbà ayé wọn kí wọ́n pín Nàìjíríà, kó ní kálukú máa bá tiẹ̀ lọ? Bàbá Olúṣẹ́gun sọ débi pé wọ́n ní Western democratic and practice, wọ́n ní error ní fún wa lẹ́yìn, error ní fún wa ní Nàìjíríà. Bàbá ò gbogbo ẹnu sọ̀rọ̀, but àwa mọ ibi tí wọ́n ń lọ. Ẹ jẹ́ n ka pépà yẹn fún yín. Bàbá ò gbogbo ẹnu sọ̀rọ̀, ẹ jẹ́ n ka pépà yẹn fún yín. Nígbà tí mo rí pépà yìí, mo rò pé yes. Kódà gan, àwọn kan sọ nígbà tó rí pépà yìí, wọ́n ní ó sì ń yún wọn ni, tó kò tí máa rìn wọ́n. But as a matter of fact, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ṣe appreciate nǹkan tí wọ́n sọ yìí, torí pé yìnyín kẹ́ni lè ṣe míì. Téèyàn bá rẹni tó ń ṣe nǹkan kan, téèyàn bá yin ẹni yẹn, probably, definitely, ẹni yẹn máa tún move ahead. So àní láti ti discourage àwọn bàbá yìí. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, ẹ kọ́kọ́ wo headline tí Leadership News gbé. Gbogbo wa la mọ̀ pé national newspaper ní Leadership, kò kì í ṣe newspaper ẹgbẹ́ títí àbí nǹkankan. It is a registered company. Wọ́n ní "Adopting Western democratic system in Africa, a huge mistake, Ọbásanjọ́", written by Ruth Nwoku 13 hours ago. Àná aláàánú yìí, ó yẹ máa gbọ́. Bàbá wọn ní former President Olúṣẹ́gun Ọbásanjọ́ has said that accepting and practicing Western liberal democracy in Africa was a huge mistake. Ọbásanjọ́, who spoke on Tuesday, On Abuja during a meeting with members of the House of Representatives on the move reintroduce the parliamentary system of government, advised that African countries should come up with a system of democracy that serve their people better. Ẹ máa gbọ́ o, ẹ tí gbọ́ nǹkan kan o. The former president expressed that liberal democracy does not augur well with Africa core value system because it is a product of European culture, belief and belief. Ẹ mi ìdí kàtọ́ o, bàbá wa Ọbásanjọ́, wọ́n jẹ́ ká mọ̀ wípé democracy tá à ń practice, not only Africa, in Nigeria, kókó jùlọ in Nigeria, kò kí ń ṣe democracy tó yẹ ká practice, kò ń ṣe system tó yẹ ká máa lò. Inú mi dùn, ayọ̀ mi kún wípé bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n lè jáde wá sọ̀rọ̀ nǹkan báyìí. Wọ́n tiẹ̀ jẹ́ pé wọn ò fi gbogbo ẹnu sọ̀rọ̀, but mo mọ̀ pé ọlọ́pọlọ olóyè ni èyí tí mò ń bá sọ̀rọ̀. A máa ń sọ fún yín pé àwọn bàbá yìí, gbogbo wọn ló mọ òtítọ́ ọ̀rọ̀, gbogbo wọn ni wọ́n mọ òtítọ́ ọ̀rọ̀. Tí irú bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, former president of Nigeria, tó bá lè sọ̀rọ̀ tó sọ yìí, ó jẹ́ kẹ́ mọ̀ pé then separation is the solution. Òun ló ṣe ń dùn mí fún àwọn olórí burúkú àgbàlagbà kan tí wọ́n kọ̀ kóra wọn jọ síbì kan tó máa náà wọ́n make decision fún àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, fún àwa ọmọ Yorùbá. Àgbà tó bá fẹ́ make decision fún wa, you have to consult our opinion. Century tàwa yìí kò kì í ṣe century ìgbà tó dúdúdú tó jẹ́ pé nǹkan tẹ́ bá kọ̀ fẹ́rẹ́ máa ṣe, tẹ́ máa impose ẹ̀. No, torí irú àwọn nǹkan bẹ́ẹ̀, torí pé a ti rí wípé Nàìjíríà ò lọ́jọ́ iwájú in the hand of the Yorùbá leaders, most of them. Ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ fẹ́ káwa ọ̀dọ́ ká kí a lọ́jọ́ iwájú tó dáa, ṣùgbọ́n àwọn bad egg tó wà láàrin yín, wọn ò fún yín láyè. Ẹni tó bá fẹ́ fagídí ṣe nínú yín, tí wọ́n bá dalágara, wọ́n máa kó sí wàhálà tàmá nurse, tàbí kí wọ́n bá work ẹ̀wọ̀n, tàbí kí wọ́n bá work EFCC. Wọ́n ṣàmọ́ ogun tó bá fi ń dì pẹ̀lú àwọn tó bá fẹ́ support àwọn aráàlú. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fún èèyàn wa wípé tẹ́lẹ̀, nígbà tí èyí yé mi, ni mo máa ń bú àwọn elder tí màá máa sọ̀rọ̀ sí wọn pé nǹkan báyìí jù wá báyìí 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 báyìí. But bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ sí, mo ti wá rí i pé nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho ń ṣe yìí, àwọn kan ti ṣe sẹ́yìn tó jẹ́ wípé gbogbo àwọn àgbààgbà ni wọ́n dìde tó ń support wọn. At the end of the day, Ọlọ́run ló mọ ohun tó fi pa wọ́n lẹ́nu mọ́. Nígbà tó dẹ̀ wà padà fi kíni pa wọ́n lẹ́nu mọ́, gbogbo àwọn bàbá tó wá tẹ̀lé wọn tó work against government, tí wọ́n support àwọn tí wọ́n support ẹni tó jáde yẹn, àwọn ló forí kó ìyà gbogbo ẹ̀. So the same thing, ojú yẹn ṣì làwọn àgbààgbà kan fi ń wò pé ṣé kò ṣe pé ṣe Sunday Igboho ṣòṣèlú, ṣé kò ṣe pé àwọn olóṣèlú lọ lò wọ́n, ṣé kò ṣe pé on try láti wo. But nísìnyí báyìí, inú mi dùn pé ojú àwọn àgbààgbà kọ̀ọ̀kan ti là. Wọ́n ti rí wípé Chief Sunday Igboho wà nítorí owó, Chief Sunday Igboho wà nítorí orúkọ, Chief Sunday Igboho wà nítorí dúkìá. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ, wọ́n wá nítorí ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá ni. Tó mo sì máa ka kíní ẹ̀tọ́ fún yín o, tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, tó bá wá ń pariwo pé ẹ jẹ́ káwọn èèyàn wá gbègbè sí tó gbègbè sí ayé tó dáa, ẹ jẹ́ kí àwọn èèyàn wa kọ́ láǹfààní àti wà láyé, ẹ̀yin Fúlàní, ẹ má jẹ́ àwọn èèyàn wa gbé mọ́, ẹ má sọ oríṣiríṣi mọ́. Èmi rò pé ó jẹ́ kí gbogbo àwọn àgbààgbà kọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn ni. Now, ẹ wo move tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ make yìí. Ó dá mi lójú pé tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ fi lè make move, definitely àwọn àgbààgbà kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n máa mọ̀ ọ́ nípa nǹkan tí wọ́n sọ yìí wípé the system of Nigerian government is a mistake, a error. It should be a past tense. Why are we still living in past tense? Ó dàbí kí nǹkan ti ṣẹlẹ̀, ó dàbí kéèyàn máa sunkún nísìnyí pé Michael Jackson kú, ṣe ẹni kó lọ fà. Kéèyàn máa sunkún ní 2024, ó ní à kó gbọ́ pa pé Awólọ́wọ̀ kú gidi kan, ẹni tó ti kú for more than 30 years, tí bá ṣe mistake. So Àwa táwa ní Nàìjíríà, we are living in the past. Bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ confirm ẹ̀. Àwọn fún ara wọn mọ̀, wọ́n mọ̀ pé Yorùbá nation nìkan ló lè ṣe é. Now we are able to convince the world and not to confuse them. We are able to convince the world successfully that we need our freedom legitimately and legally, FT constitutionally. Kò sí nǹkan tí Nàìjíríà ní ju pé kí a pín lọ, because tẹ́ bá lọ wo settings Nàìjíríà, ẹ rí i pé enterprises àwọn kan ni, which everybody knew about it. Ẹ jẹ́ máa ka ọ̀rọ̀ tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ ń sọ lọ. Kódà mo tún sì máa play audio kan fún yín. Ọ̀sẹ̀ ní audio yẹn sí mi nísinsìnyí ní plan ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀ẹ́dì yẹn kọ́ síbẹ̀ pé kí n play ẹ̀ síta kí gbogbo yín gbọ́. Now look at this. The former president expressed that liberal democracy, democracy not ọkọ̀ ìgbòsíkàlẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní he narrated that before the colonial era, African countries had thriving kingdom and empire and successful governed themselves against opposition, unlike the monarchy system practiced by Europeans. Ẹni pé bàbá Ọbásanjọ́ sọ wípé ní táwọn colonial master tó dé ẹ, òun ló sì máa ń dùn mí fún ẹ̀yin tí ẹ̀ mọ̀ kankan tẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ sí àwọn tá à ń ṣe Yorùbá nation, tẹ́ ẹ̀ rí wa ní ìrẹ́ni tí ó mọ̀ kan tó ń sọ. Ṣe ti wá rí nísìnyí pé ẹ̀yin gangan ni ẹni láti lọ kọ́ ìmọ̀ mọ́ ìmọ̀? Self-determination is the right. Alẹ́tọ̀ọ́, we are entitled to our opinion. It's our right as the indigenous people of Yoruba land. We have the right to seek for our freedom. We have the right to seek for exit out of that shithole Nigeria. Yes. Ẹ jẹ́ máa ká lọ. Wọ́n ní ilẹ̀ Yorùbá ti wà tí wọ́n ti ń ṣe dáadáa, tó ti wà successfully káwọn colonial master tó dé. Nígbà yẹn, àwọn ọba ló ń rule wa gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ní UK, tí wọ́n ní king, tí wọ́n ní Queen Elizabeth. Bẹ́ẹ̀ ló ṣe wà nílẹ̀ Yorùbá. Táwọn òyìnbó tó bá wá sí Nàìjíríà tẹ́lẹ̀, tó bá wá sílẹ̀ Yorùbá, wọ́n máa ń dọ̀bálẹ̀ fáwọn ọba wa ni. Bẹ́ẹ̀ ẹ lọ béèrè pé mo parọ́ kan. Kò sí òyìnbó tó bí aláìyá ẹ̀dá kó wojú ẹni ọba tẹ́lẹ̀, torí ọmọ pé àwọn aláṣẹ wa nìyẹn. Wọ́n wá lo brain, wọ́n gbé democracy wá láti render gbogbo àwọn ọba yẹn useless, láti render àwọn bàbá wa useless. Ìdí nìyí táwa ọmọ wọn fi dìde wípé sẹ́ẹ̀ ó tó gẹ́, má foko bàbá mi dá ọmọ ìjọ kan làwọn àtẹ̀tí bẹ̀rẹ̀ sí ní kàn báyìí. Bàbá Ọbásanjọ́ wọ́n jẹ́ ká mọ̀ wípé Yorùbá land is a successful kingdom, successful empire káwọn colonial master tó dé. Kí ló wá ṣẹlẹ̀ sí wa nígbà tá a ti wá rí báyìí nísìnyí? God so good, ₦100 note ó ti parí gbogbo ọ̀rọ̀. Ẹ lọ wo any ₦100 note tí wọ́n fi tọ́nà Nàìjíríà, ₦100, either the new one or the old one, ẹ máa rí pé wọ́n kọ 1914 to 2014. Let leave these elders alone. Only very few of them are reliable and consistent. Without them, we can move forward. Yorùbá must be free. Yorùbá nation no going back, confirm. O òótọ́ lẹ sọ sà. Ẹ káàbọ̀ padà. Kí ló dé tẹ̀ flag mi? Ẹ jọ, ẹ bá wá mi tẹ love and like, love and like, love and like, love and like. Ẹ máa comment. Ẹ jẹ́ comment máa pe comment ránṣẹ́. Wọ́n flag wa ni. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, ẹ bẹ̀rẹ̀ sí ní lẹ super sticker fún wa, kẹ́ máa encourage wa. Kò yí sí kéèyàn máa ṣe information káàkiri. More than seven people ni mo ní kí wọ́n máa lọ káàkiri, máa ń gàdà jẹ nínú information tí wọ́n lè jẹ́ wípé ẹ lè kí n gbé nǹkan bí ẹgbọ́n pé fake news ni. Kò possible. Àwọn tó máa ń kọ fake news sí comment section yẹn, àwọn tó ń ṣiṣẹ́ fún Fúlàní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni a máa ń fún wọn lésì. Gbogbo àti wá get báwo ló ṣèlú ló dá àwọn síta, wọ́n máa distract àwọn tí òta bá ń ṣe. Somebody like me, kò sí ọ̀tẹ́ lè kọ́ sí comment section tí wàá ti jẹ́ positive comment ní ìgbà síta tó ìwọ ló ní problem ẹ̀. Ọbásanjọ́ comma therefore recommend that Africa country should invent Afro democracy because there was nothing in Western democracy that served them well. Ṣé ẹ gbọ́? So nígbà tá a ti wá mọ eléyìí, kí wá bàbá mi Sunday Adébánjọ, mo kí yín o. Bàbá mi Olúwọlé Ọ̀ṣọ́, mo kí yín sà. Bàbá mi Ọdẹjọ bí Babátúndé, mo kí yín. Mr Taiwo Kíkẹ́ Fásánmi, mo kí yín. Ẹ̀yin tí báyìí ti dárúkọ yín, kí ẹ mọ̀ kí mi rí comment yín ni o. Bàbá mi Ahmed Taiwo, mo kí yín sà. Now, ẹ jọ, ẹ bá wa share fídíò ìkẹjẹ kó lọ viral. Bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ ní, wọ́n ní Ọbásanjọ́ command therefore recommend that African countries should invent Afro-democracy because there was nothing in Western democracy that served them well. Ṣé ọlọ́pàá ni wọ́n parọ́ fún wa? Bàbá ń pẹ́pẹ́pẹ́, wọ́n jẹ mọ́sà ìlétí etí, wọn fẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀. Now, mo fẹ́ play audio kan fún yín nísìnyí. Ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, kí ló dé tẹ ya ọ̀dà? Kò ń ṣe gbogbo yín o, kí ló dé bọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín, kí ló dé tẹ ya ọ̀dájú tó ń gbọ́mọ rẹ bá lùwẹ̀ báyìí? Ẹja díẹ̀ ka ìpolówó ọjà tí wọ́n wá dé, wá play audio kan fún yín. Very very interesting.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 742 452 7137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Mo fẹ́
Kò sí nǹkan tó jẹ́.
Now, mo fẹ́ play audio kan tí wọ́n jù sí mi. Nígbà tí mo gbọ́ audio yìí, ah, mo wà very touched. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ múra, ẹ jẹ́ ká lọ múra, ẹ jẹ́ ká lọ múra, torí pé ẹni tó bá wà ní Nàìjíríà báyìí báyìí tí ò tí múra, tí ò tí dira, òkú tó ń rìn ní. Torí ọmọ ẹ̀ka parọ́ fún yín, mẹ́wàá ń ṣẹlẹ̀. Àwọn àgbààgbà wa, àwọn tó ń ṣe bí láàrin wọn, ojoojúmọ́ ló fi ń tàwà sóko ẹrú. Wọ́n tún ti gbé ìgbésẹ̀ kan nísìnyí. Ìgbésẹ̀ tí wọ́n lè gbé yìí, ó jẹ́ ìgbésẹ̀ tó jẹ́ wípé wọ́n ṣàfẹ́ wá gbogbo ọ̀nà láti ba ayé àwa ọmọ Yorùbá jẹ́ pátápátá. Àwa là gbọdọ̀ lajú wálẹ̀ tó bá ti wá dé. Nígbà tí mo gbọ́ audio yìí, mo ti mi ò gbọ́ audio yẹn ní wọ́n send yìí, torí ó ní audio kan tí mo ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo gbé lórí ìdí bí ẹ̀ta. Ẹnìkan tó wá send audio kan sí mi sìn tí mo ní máa play. Nígbà tí mo máa ó kùn ìgbà tó bí sọ advert yẹn, mo sáré listen. Ó jẹ́ audio tí mo ti gbọ́ lánàá, àgọ́ lẹ́ni release ẹ̀. Ó mà ṣe. Ẹ jẹ́ play audio, ẹ jẹ́ play audio kí ẹ̀yin náà fi kí ẹ fi ti ń gbọ́ àrà táwọn bàbá wèrè kan tún kẹgbẹ́ ara tí wọ́n tún dá báyìí.
Of Yorùbá Nation. Of Yorùbá Nation. Of Yorùbá Nation. Gbogbo tiwa nìyẹn. Of gbogbo olórí, campaigner, agitator, sọ̀rọ̀sọ̀rọ̀, dáṣídáṣí, àwọn tó nífẹ̀ẹ́ wa, àwọn tó nífẹ̀ẹ́ wa, ọmọ Yorùbá ní gbogbo wa, Yorùbá Nation ní gbogbo wa. Ìfẹ́ ẹ̀kọ́ tí kò ní ìṣe lọ. Wọ́n ní àwọn àgbàlagbà kọ́.
Àyín àgbàlagbà 35, wọn náà kóra yín jọ again, ẹtún fẹ́ bẹ̀rẹ̀ gangster míì. Àgbàlagbà. Wọ́n ìjà yóò ṣe lè bá wa sọ̀rọ̀ sẹ́yìn tó máa make decision on our behalf. Tá a wà láyé.
Àbí?
Àgbàlagbà.
Àbí?
Ẹ̀yin Afẹ́nifẹ́re.
Sọ máa ń fa ilé ẹ̀yìn olórí ni tí ó bá ṣe pé ìjẹkújẹ.
Ẹ̀yin ti yẹ wá káwọ́. United Region of Nigeria. Àdáwọ̀ ò fẹ́ Nàìjíríà mọ́. Ẹ̀sùn sọ̀rọ̀ United Region of Nigeria, URN, yóò jẹ́ bẹ́ẹ̀ kàtìkàtì. Àgbàlagbà, nǹkan tí a bá fọwọ́ sí lẹ́yìn máa sọ síta. Ẹ lè sọ ní olórí lẹ́yìn. Ẹ sọ ní ìwà lẹ́yìn. Àwọn nǹkan tó ti ń ṣe wọ̀ lẹ́tọ̀ ọmọdé yìí, aláwọ̀ ò fẹ́ tẹ̀ yìí mọ́. Ẹ fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan tó jẹ́ United Region of Nigeria.
Ẹ máa gbọ́. Ẹ̀yin náà ẹ wò, tí ó bá ń ṣe pé àwọn kan wà tó rẹ́ orí wọn ti gbúgbó ti dàrú, tí wọ́n ya alájẹfẹnunulẹ̀, kí ló ń jẹ́ United Nations ẹ? Kí ló ń jẹ́ United People of Nigeria, United Nations of Nigeria? Ẹ ṣáà wá gbogbo ọ̀nà, ẹ ṣáà fẹ́ máa sun wá pọ̀ tipátipátipátipá. Wọ́n ṣépè fún yín ni. Ṣé yàtọ̀ ń jẹ àwa ń jẹ yín ni? Kò lè dùn wá fún yín. Ìgbà tó yẹ pé wọn ò jí àwọn ọmọ yín gbé, táwọn Fúlàní ò jí ọmọ yín gbé, tí wọ́n pa àwọn family yín, tó bá jẹ́ àwọn family ẹ̀yìn lórí burúkú yìí ni wọ́n pa tó ń jí gbé, ẹ̀ máa tẹnu mọ́ ọkọ̀ tí ẹ̀ tẹnu mọ́ ni. Kí lè tẹ ya ọ̀dájú báyìí náà? Kí lè tẹ ya ìkà, ìkà, ìkà? Kí lè tẹ ya ìkà yàtọ̀ òun náà? Kí làwa ọ̀dọ́ Yorùbá ṣe fún yín? Tẹ̀sán wò pé àkẹ́báyé gbogbo àwọn ọmọ yín jẹ́ láì ṣàwá. Ẹ máa gbọ́dọ̀.
It is a fraud. We are not supporting it. Our fight as Yoruba nation, we want Yoruba nation. Bottom line.
Ẹ̀yin èèyàn wa, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section fún àwọn international communities that we don't want any rebirth, we don't want any new Nigeria. What we want is Yoruba nation. We want total freedom. We want to be free from Nigeria. We want to regain our independence. We have the right for self-determination. 1914 amalgamation stated that the contract between 1914 2014. Ẹ bá wa kọ àwọn story sí comment section. Ẹ jẹ́ káwọn international community sí, káwọn international community sí wọn kí àwọn olórí burúkú yìí má kó má fààyè wọn tí ó ti bàjẹ́ bí bàtà wá tí a kéré jẹ́. Ẹ dábẹ̀ sí ní kọ́ sí comment section báyìí that we don't want any restructuring, we don't want any rebirth, we don't want anything. All what we want and our alternative is Yorùbá nation. Bàbá mi Káyọ̀dé Adébíyì, mo kì í sà. Ẹ̀yin tó wà ní YouTube, tó bá wa káàkó ẹ̀, ẹ máa share, ẹ máa comment. Yẹn ṣe kókó o, ó wà very very important káwọn international communities kọ́ máa mọ̀ wípé n ta fẹ́ Yorùbá nation ni, kọ́ máa mọ̀ pé àwọn tó ń béèrè restructuring, oníjẹkújẹ ni wọ́n. Káwọn tó ń béèrè tí wọ́n náà fẹ́ ṣe ẹ̀. Kílẹ̀tẹ̀ flag kìíní yìí àníkẹ́yẹ kẹ máa like, kẹ máa share, kẹ máa like, kẹ máa share. Wọ́n ti flag show yìí, wọ́n flag ẹ̀gbọ́n very serious note. Kí ni problem yìí lọ́jọ́ pẹ́ lè fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Tí ọba sọ ọ̀rọ̀ báyìí, before you know, tẹ̀ sáré flag yẹn. So now, ẹ jẹ́ kí àwọn international communities Ẹ jẹ́ wọ́n mọ̀ pé oníjẹkújẹ làwọn tó ń pariwo restructuring, oníjẹkújẹ làwọn tó ń pariwo New Nigeria, oníjẹkújẹ làwọn tó ń pariwo rebirth. We are not the same thing. Ẹ jẹ́ wọ́n mọ̀ pé nǹkan tí 95% ọmọ Yorùbá fẹ́ ní òmìnira, freedom. We want to be out of that country. Ẹ dá máa gbọ́ lọ.
Àwa ò fẹ́ kaná wẹ́bí. Òdìgbà tá a fẹ́ júwe júwe, àwa ò kaná wẹ́bí. Yorùbá ni wá. Àbá Ìgbò tán. Ìgbò ò bá Haúsá tán. Haúsá ò bá Fúlàní tán. Wọ́n ti Fúlàní manipulate wa. Minority. Àgbàlagbà. Ṣé normal? Olórí ní ká má bí kò ní ká má bèrè question. Ṣé normal is a question. Ṣé normal? Ṣé normal? Ṣé normal? Àwa ò fẹ́ United Region. Ẹgbà Yorùbá nation la fẹ́. Sẹ́yìn Yorùbá nation kọ̀ọ̀kan. Kẹjà fún Yorùbá nation fún wa. Kẹta tọ́lọ́wọ́ ẹbí. Ṣé à ń tọrọ jẹ ni? Nǹkan tá a máa jẹ́ wà lórí ilẹ̀ wa. A need the mineral resources to start with. We just need to organize ourselves. Austria kò ní mineral resources. Switzerland kò ní mineral resources. Belgium kò ní mineral resources. Holland kò ní mineral resources. England kò ní mineral resources.
Wọ́n dẹ̀ ń ṣe dáadáa, wọ́n dẹ̀ ń ṣe dáadáa.
Resources. Ó wà ní wàhálà yìí àgbàlagbà yìí. Your time is over. Ẹgbà abalẹ̀ nígbà yìí ni o. Ẹ ṣe nǹkan tá a fẹ́. Ẹ ṣe nǹkan tá a fẹ́. Ìwà tẹ́ ẹ wù látọmọdé ilẹ̀ wù dárúgbó. Kò tó wọ́n sì tọ́mọ̀. Ìyà ń jẹ wá. Ìran kan pa wá. Wá ìta ṣe lè dá dúró. Wá ìta yóò ṣe jà ká dá dúró. Bẹ́ẹ̀ lọ́wọ́ ẹbí.
Bí wọ́n ṣe ń dúró nìyẹn.
Àgbàlagbà. Yorùbá nation làwọn fẹ́. Àwọn fẹ́ restructure. Restructuring is a fake. Àgbàlagbà. Àìtọ́jà ẹja láàdè dúró níta gbangba ká dìfẹ́ ìdílé bàbá wa. Ẹgbà bẹ́ẹ̀. Ah, the man of one is sọ́tọ̀. He has to be in our own time. You have to consult us, talk to us.
You don't act on our behalf.
Explain. Mission yín, what is your mission and vision?
Yes.
Àgbàlagbà, don't speak for us without talking to us. Ẹ má fari wa lẹ́yìn mọ́. Ẹ má fari wa lẹ́yìn mọ́. Gbogbo ìgbà yẹn ti kọjá. Omi tuntun ti rú. Ẹja tuntun ti wọnú ẹ̀. Ẹ bèrè nǹkan táwọn fẹ́. Àgbàlagbà tó bá fẹ́ represent wa o. Afẹ́nifẹ́re ò represent wa o. Gbogbo ẹgbẹ́ tó dá sílẹ̀ lẹ́yìn Yorùbá nation fún represent wa o. Yes, because
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section pé Afẹ́nifẹ́re is not our representative. Chief Sunday Igboho is our representative. Baba Professor Banji Akintoye is our representative. Any other representative are not for us. Ẹ jẹ́ ká máa kọ́ sí comment section kí wọ́n tó kó wa ní pápá bora o.
Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà Àti ọ̀nà àbáyọ. Nọ́mbà yẹn rèé o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ̀.
Èwo làbọ̀rọ̀ máa tanná wẹ́bí tí a jẹ́ kókó ni? Báyìí live life àtàbà.
Ẹ̀yin Wọ́n ní báńsá ò fura, báńsá jáná, àjà ò fura, àjà jìn, onílé tó bá fura, olè á kó lọ. Chief Sunday Adéyẹmọ tí gbogbo yín sọ ìsọkúsọ, Ìgbòho òòṣà, ọmọ aládìkún. Ẹ wo, ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, òun ló jí gbogbo Yorùbá, ó jí wa sáyé nítorí pé a ti sùn àsùnpara rẹ̀ ti sùn, a ti sùn, ó jí wa sáyé. Gbogbo ẹ̀yin tẹ́ ń forúkọ ẹ̀, tẹ́ forúkọ ẹ̀ gba owó, tẹ́ wá ń sọ̀sọ̀kúsọ lẹ́yìn alálẹ̀ máa mú yín, ilẹ̀ Yorùbá máa mú yín, àwọn tó ṣẹ̀dá ilẹ̀ Yorùbá máa mú yín. Bó pẹ́ bóyá, Yorùbá nation, Yorùbá máa dá dúró. Ọmọ akíní wá, ilé akíná ti bí wa, àdè bẹ̀rù ẹnikẹ́ni. Ọgbọ́n ló gbà, ilé ọgbọ́n náà ti bí wa, ilé òye àti ilé ìmọ̀ láti jáde. Ilẹ̀ wa ní ilẹ̀ wa ní àwọn alálẹ̀ wọ́n ti dìde. Yorùbá máa dá dúró, kò sí ọ̀nà tí ẹnikẹ́ni tó ń.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o, Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pé níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o, Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákàánná. Ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú, Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Yépa!